Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tí ó ń wò mí, ọ̀dẹ̀dùbí. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ibitayo Joshua. A kí ọ̀gá wa níhìn, Honourable Lẹ́kùtì, àti gbọ̀n tó ń bẹ ní ilé agodo pẹ̀lú mi. Ètò tí máa ní ètò tí máa ń gbé ọ̀dọ́ ọ̀sẹ̀ọ̀sẹ̀ tó dá lórí ètò Ìmọ̀lóláyé. Ní ọ̀sẹ̀ yìí, ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ètò lọ́jọ́ ti tòní, ó dá lórí ìkan nínú gbajúgbajà ní olórin ni òdú ni, kì í ṣàìmọ̀ fún olóko, ẹni tí gbogbo àná mọ̀ ni, ẹni tí ayé ń fẹ́ ni, ẹni tí ayé fẹ́ rí ni. Ta ni mò ń pèrí ẹ̀gán náà? Òun náà ni Alhaji Pasuma, èyí tí ìyá ẹ̀ ṣolóògbé ní àìpẹ́ yìí. Tí a bá wò dáadáa, tá a bá ń ní kí a sọ nípa Alhaji Pasuma, a rí i pé kì í ṣe ènìyàn yẹpẹrẹ kan, èèyàn ńlá kan náà ni ní orílẹ̀-èdè yìí àti ní àgbáláyé. Àmọ́ tí a bá ń sọ nípa ìrìn àjò kádàrá nínú ayé yìí, kádàrá yàrá o, kádàrá á máa fi ipa wa àti àpẹẹrẹ hàn nínú ìrìn àjò ayé oníkálukú wa. Bákan náà, yóò máa dígbà máa ní àwọn àsìkò tí a máa máa dojúkọ ìṣòro àti ìgbà míì tí a máa ní ìdùnnú nínú ìrìnàjò ìgbésí ayé wa. Tí a bá wo ìránṣẹ́ yìí dáadáa, gẹ́gẹ́ bí ìyá ẹ̀ ṣe jẹ́ olóògbé ní ìrìnàjò Ramadan period tí a wà nínú rẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún ìránṣẹ́ yìí. Àti wípé tí ẹ bá wò dáadáa, tí ẹ bá ń sọ nípa ìyá Pasuma, ìyá rere ni, ìyá alálùbáríkà ni. Yorùbá bọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ kan wá ní pé ọlọ́mọ ló lálẹ́, ní tó túmọ̀ sí pé ìyá Pasuma, ìyá ọlọ́mọ ló lálẹ́ ni, nítorí mélòó mélòó ni ìjìyà tí ìyá yìí ti jẹ lórí Pasuma ọmọ rẹ̀, mélòó mélòó ni kí a sọ ní ipa rẹ̀. Àmì tí a bá dẹ̀ wò dáadáa, a bí ìránṣẹ́ yìí ní November 27, 1957, according to the internet, gẹ́gẹ́ bí ìrìn àjò Pasuma sí òde ayé. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ dáadáa wípé month tó bí ní sáyé ló máa indicate ìrìn àjò wa ní ìgbà àárọ̀, day tó bí ní sáyé ló máa indicate ìrìn àjò wa ní ìgbà ọ̀sán, year tó bí ní sáyé ló máa indicate ìrìn àjò wa ní ọjọ́ alẹ́ wa. Lóòótọ́ àti lódodo, màmá yìí ó jìyà lórí ìránṣẹ́ yìí ìtí ṣe Pasuma, àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bó ti ń kórí náà ni àdúrà tí òbí máa ń gbà fún ọmọ ni pé kí o máa mọ sàárè ọmọ ni òbí máa ń gbà nínú ayé. Nítorí tí ẹ bá ní kéèyàn tí ẹ bá ní bí ó ṣe ń ṣe ni kí èèyàn ṣe rọra, èèyàn fẹ́ lè ha dé egun. Bẹ́ẹ̀ ni irú àwọn ẹ̀dá báyìí tí ìyá gbárùkù ti ìrìnàjò ìgbésí ayé wọn, tó jẹ́ pé at last ọmọ náà padà á jẹ́ ẹni tó wúlò fún ara rẹ̀, ó padà jẹ́ ẹni tó wúlò fún orílẹ̀-èdè, ó padà jẹ́ ẹni tó wúlò fún ojúlùmọ̀. Irú ọmọ bẹ́ẹ̀ kò lè fẹ́ kíyà ń kó lọ mọ́. Tó bá ṣeé ṣe gan ni láti ra ìgbà padà pé kíyà náà má kú mọ́, wọ́n á ṣe, àmọ́ kò sí àwáyé máa lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀nà là ń gbàdúrà pé àwọn tá a ní arúgbó lé, kí arúgbó wa kó túbọ̀ gbó dáadáa, then kí ẹlẹ́yìn má tún ṣíwájú ní àdúrà tí a máa ń gbà. Tí ẹ bá wo ìrìnàjò Pasuma dáadáa, Àti age of 26 years, egbò lè sọ gbogbo àwọn làálàá kòókòó tí ìránṣẹ́ ti là sẹ́yìn o, but tí ó bẹ̀ sí ní breakthrough ní àgbègbè sí ayé ẹ̀ gẹ́gẹ́ bí kádàrá ti làálẹ̀ fún un. At age of 26 years, that was 1993, ní Pasuma ti ní breakthrough bọ̀ nínú àgbègbè sí ayé rẹ̀, nítorí pé Ọlọ́run fún àwọn onímọ̀ láti fi mọ̀ lórí ìrìnàjò ẹ̀dá. Bẹ́ẹ̀ ni, at the age of 26 years, gẹ́gẹ́ bí wọ́n sọ, àtìgbà yìí ni ìránṣẹ́ tí ní breakthrough bọ̀. That was 1993. Ìránṣẹ́ tí ní breakthrough bọ̀ gradually by gradually nínú ìrìnàjò ayé rẹ̀, kó tó di pé Ọlọ́run padà gba gbogbo ògo fún nínú ìrìnàjò tó. Mo bá Alhaji Pasuma, mo bá wọn yọ̀ wípé wọ́n gbẹ̀yìn ìyá wọn, àti pé ẹlẹ́yìn kò ṣíwájú. Tí ẹlẹ́yìn bá ṣíwájú, kí ni a máa sọ? Ẹlẹ́yìn ò ṣíwájú. Bó ti kí a nífẹ̀ẹ́ ìyá wa tó nà bẹ́ẹ̀, síbẹ̀síbẹ̀ ọjọ́ kan náà ni ìyá náà yóò padà fà sílẹ̀ sí ayé lọ. Àdúrà tá à ń gbà ni pé kí ẹlẹ́yìn má ṣáájú, then kí àwọn tó kù lẹ́yìn náà kí wọ́n tún dàgbà kán dògbó, kí ọjọ́ kó jìnnà síra. Bẹ́ẹ̀ ni, òun ni àdúrà tí mo ń gbà fún Alhaji Pasuma ní wákàtí ọ̀wọ̀ yìí, nítorí pé bí wọ́n ṣe lùsì ìyá wọn, ó jẹ́ nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún wọn, tó dùn wọ́n gidigidi. Àmọ́ tó bẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run fẹ́ ìyá ju fẹ́ ìyá ju àlọ́ ní sáà àti àkókò yìí. Now, tí a bá ń sọ nípa ìrìn àjò kádàrá, mo ti máa ń sọ dáadáa pé kádàrá tá a máa ń sọ nípa rẹ̀, àyálò èdè ní èdè Lárúbáwá ni. Lédè abínibí wa, a máa ń pè ní kádàrá, I mean, a máa ń pè ní àkọsílẹ̀, tàbí kí a pè ní àkúnlẹ̀yàn, tàbí kí a tún pè ní àkọsẹ̀jáyé. Ẹ ti mọ èdè Yorùbá pé oríṣiríṣi la lè gbà fi pèdè ní èdè Yorùbá. Ní èdè Yorùbá, ọ̀nà mẹ́ta ta lè pè sílẹ̀ nìyẹn. Ìdá àkọkàpè ní àkọsílẹ̀ tí Yorùbá ṣe lè sọ wọ́n ní pé wọ́n ń ta ló mọ̀ bí àkọsílẹ̀ ẹni ìyẹn lọ bẹ́ẹ̀, àbí kọ̀ pé ní àkúnlẹ̀yàn. Yorùbá ní pé àkúnlẹ̀yàn òun ni àdáyébá, àdáyétán ojú nǹkan ọmọ aráyé, tàbí ká pè ní àkọsẹ̀jáyé. Àmọ́ tí a bá pè ní àkọsẹ̀jáyé, nígbà míì àwọn máa wọ pé àwọn oníṣẹ̀ṣe ẹlẹ́sìn ìbílẹ̀ ló máa ń lo àkọsẹ̀jáyé. Èdè wa ni, èdè wa ni, gbalẹ̀ sí pé nàti ń pè yìí. Àmọ́ ìmọ̀ tí onímọ̀ fi bá yín sọ̀rọ̀, ó dá lórí àkọsẹ̀jáyé, ó dá lórí kádàrá, ó dá lórí àkọọ́lẹ̀, ó dá lórí àkúnlẹ̀yàn, nítorí pé tẹkinọ́lọ́jì lèmi gbé ti tèmi gbà, lèmi náà fi sọ̀rọ̀ ló jẹ́ pé tí a bá ti mọ date of birth wa, kò sí ohunkóhun kan tó fara pamọ́ nínú ìrìnàjò ìgbésí ayé wa mọ́. Ìdá ìrìnàjò tá ti lò nígbà àárọ̀ ni, àbí tá a fẹ́ lò lọ́sàn-án ni, àbí tá a fẹ́ lò ní alẹ́ ni, ó sọ ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ó sọ ohun tó ṣẹlẹ̀ lọ, ó sì ti sọ ohun tó máa ti ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Tí a bá fẹ́ mọ̀ nípa ìrìn àjò wa, ẹ̀yin ṣáà ti send date of birth yín, ẹ send sórí nọ́mbà mi. WhatsApp nọ́mbà náà ni ẹ ń wò lórí fọ́nrán tí ẹ ti ń gbọ́ mi yìí. Nọ́mbà mi ló ń lọ ló ń bọ̀ ní abẹ́ fọ́nrán tí ẹ fi ń wò mí yìí. Ẹ̀yin ẹ pè mí sórí aago, àbí kí ẹ hàn lórí WhatsApp. Èyí ṣáà ti send date of birth yín, bí ìrìnàjò ń ṣe jẹ́ gẹ́gẹ́ gan, bẹ́ẹ̀ ni a ṣe ṣe ni, bẹ́ẹ̀ ni a ti ṣàlàyé fún lẹ́sẹ̀lẹ́sẹ̀. Àwọn kan máa ń sọ, wọ́n pè àwọn náà ní àwòràwọ̀. Wọ́n wá ní pé ìràwọ̀ omi ó lè fẹ́ ìràwọ̀ ilẹ̀, ìràwọ̀ iná kò lè fẹ́ ìràwọ̀ omi, ó máa lù pa ní ṣẹ́ni. Gbogbo yẹn, amateur message ní gbogbo yẹn, nítorí pé tí a bá sọ pé ìràwọ̀ omi ó lè fẹ́ ìràwọ̀ afẹ́fẹ́, à ń sọ message ní elérèfé ni, nítorí pé 11 planet ló wà. Nínú 11 planet yìí, nǹkan ẹyọ kan ni à ń sọ nípa rẹ̀ láfi là ń relate mọ́ ara wọn. Ìràwọ̀ omi, ìràwọ̀ ilẹ̀, níbo ni 10 planet tó kù, níbo ló wà? Tí a bá dẹ̀ tí a bá wá relate àwọn other Tó kù yìí tí a bá ilé tẹ̀mọ́ ìrìn àjò ìgbésí ayé wa, message yẹn ó máa wà inconclusive. Nípa bẹ́ẹ̀ yìí, tí o bá send date of birth sí mi, bí ògo sí ń jẹ́ titi Ọlọ́run, màá explain fẹ́ ní ẹ̀kúnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni, màá explain fẹ́ fún ẹ̀kúnrẹ́rẹ́ nínú ìrìnàjò ìgbésí ayé wa. Bí eléyìí ṣe jẹ́ nu eléyìí, ibi ni a fi àdàgbà ètò ti message láti fi kí Alhaji Pasuma fún wọn kú àṣẹyìndé ìyá wọn ìtí ó ṣe lè gbé ní àìpẹ́ yìí. Tó tí a bá fẹ́ ní ìbéèrè àbí a fẹ́ bèèrè ohunkóhun, ẹ ṣetán láti pè mí sí lórí aago ìrà. A fẹ́ ṣe ìgbéyàwó ni, àbá fẹ́ mú date fún ìgbéyàwó ni, a fẹ́ ṣe ìṣílé ni, àbí a fẹ́ ṣí company ni, àbí a fẹ́ dáwọ́ lórí eré kan, a dẹ̀ fẹ́ jẹ́ kí ó bọ́ sọ́jú tó dáa. Kódà bí nígbà tó fẹ́ ra mọ́tò gan náà ni, a dẹ̀ fẹ́ jẹ́ pé kó bọ́ sọ́jú tó dáa. Tí èèyàn bá ti pè mí, èmi á fún ní time and date tí ẹ lè lọ tẹ̀lé ra orúkọ bẹ́ẹ̀ àbí tẹ̀lé ṣe irú àwọn ayẹyẹ bẹ́ẹ̀ nínú ìrìnàjò ìgbésí ayé wa. So bí àdàgbà tọ̀dọ̀ ètò ní bó ṣe fi tì sí ní eléyìí, èmi náà ni olólùfẹ́ yín, orúkọ mi kò tí ì yí padà, èmi náà ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.